رضي الله تعالى عنه.
مولانا الشيخ الحاج إبراهيم النياس.
نياس رضي الله تعالى عنه.
الشيخ أبو بكر الصديق المسكين بالله.
صاحب الإدراك رضي الله تعالى عنه.
وبابا زائد ولاية الكبرى فضيلة الشيخ آدم عبد الله الإلوري.
تغمده الله برحمته، آمين.
وبابا ومرحوم مفتي الكبير فضيلة الشيخ كمال الدين على آدم.
رحمة الله عليه.
Ọlọ́run wọlá gbogbo àwọn bàbá tí a dárúkọ tá a tọrọ fún tí wọ́n ti lọ síwájú Ọlọ́run. Tó fi dára bàbá wa Lágbàjì, ọlọ́mọṣà yọ́nú sí wọn.
آمين.
Tí wọ́n ṣe gbogbo wàhálà yìí kalẹ̀ nídìí ẹ̀sìn
حياكم الله.
fún wa. Tí ọbàjọ́lá tí wọ́n ní Ìsìláàmù ní rọrùn báyìí lónìí.
الله الله.
Gbogbo iye wọn lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kẹ́ wọn kọ́ kẹ́ wọn kọ́ yọ́nú sí wọn.
آمين.
Wá wọlé àlùbáríkà wọn. Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n wá gbé iṣẹ́ Ọlọ́run ọba dání ní àyè kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan, àyè kọ̀ọ̀kan, ọlọ́mọsàjà rí wọn pẹ́.
Àmín.
Mo kí ìkàlẹ̀ àpapọ̀ àwọn bàbá wa imam.
أيدكم الله بنصره.
Ummati wal ulama'i Ìkòròdú division. Ìdínkù.
Tí bàbá wa gbà, bàbá Fadilatul Imam.
أيدكم الله بنصره.
Al-Sheikh
Saifuddin.
Alhaj kọ́ńbẹ́ wọn náà gan kọ́ńbẹ́ wọn náà ní wọn lọ́wọ́.
Wọ́n ní oṣù sẹ́yìn.
Tí bàbá wa gbà olówó rí bí Fadilatul Imam Saifullah
أدام الله حياته.
Àyìnlá olówó orí bí.
أدام الله حياته.
Ó ní orí nǹkan kan wí fún ìmáàmù. Ẹ ìmáàmù bí wọ́n ti sáàfù kọ wí nǹkan kan fún ìmáàmù. Ẹ̀jẹ̀ wa bílẹ̀ ti tún pọ̀ jù. Ẹ̀kọ́ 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 ẹ̀kọ́. Ìmáàmù ó di sáàfù. Sẹ́rí àwọn ẹ̀dá Ọlọ́run dá kankan mọ́ wa. Àní mọ ìyẹn rẹ̀ àgbà tó bá lọ.
Allah. Àní mo yẹ̀yẹ́ rẹ̀.
Téèyàn rí bá wà láàrin wa ká àpìsètì ẹ̀ àní àpìsètì ẹ̀.
Allah.
Ìjọ ọkọ̀ àpìsètì ẹ̀ láyé ìjọba kú ni wọ́n wá pọ̀ bíbá.
Allah.
Wọ́n bá ní àìró pọ̀ ń bí jẹ̀nẹ́sà rẹ̀ ẹ̀yìn sẹ́ni rè.
Allah. Wọ́n ní káwọn ọmọ tó sowọ́pọ̀.
Àyìnbáyé tó ṣe kó tó kò láyé sẹ́ẹ̀kọ́ bẹ́ẹ̀.
Fi wà.
Kò ní rí wọn. Bọ́dẹ̀ ẹ̀rí bọ̀ yẹn iyì kan náà ní jẹ́ fún wa mọ́. Ìrònú tó pa ẹlòmíì ni pé ó gbìyànjú ó ṣe dáadáa.
Allah.
Ní wàá rí ni pé àbí ìṣètò ni mo sì ṣètò yìí náà ẹ̀mí ẹ̀ wá ga. Kò sì mọ̀ pé àwọn tó pọ̀ jù láyé ni ajẹun ẹni mọ́ yìí ni.
Allah. Ajẹun ẹni mọ́ yìí ni.
Ajẹun ẹni mọ́ yìí ni.
Allah.
Nǹkan kan sì bẹ́ẹ̀ náà sọ Ọlọ́run tá a fi gbọ́dọ̀ appreciate yẹn rí.
Hayyakumullah.
Wàláhì Ọlọ́run tètè fi dáadáa tẹ̀lé dáadáa.
Hayyakumullah.
Àṣà rẹ̀ nù kì í tètè fi dáadáa tẹ̀lé dáadáa. Bó bá gbé dáadáa kan sáà ní tẹ̀ bá mọ iye tó bá lọ yọ àgbàlagbà kò wá.
Ah.
Ẹ máa wá rántí Dáadáa tó ti kọjá tẹ̀ appreciate ẹ̀.
Yóò gbé hàn bí ẹ̀wá.
Òun ló jẹ́ táwọn akin náà bá fẹ́ sọ̀rọ̀ ńjọ́ míì, ọ̀kan nú akin ó wá sọ̀rọ̀ akin oníṣàyẹ̀sì kúrò ní kàwé.
إذا جد جد وبليلة الظلماء يفتقد البدر.
Ọlọ́run àjọ níbo arántí mi o.
إذا جد جد.
Bẹ́ẹ̀ni kan náà bá dìde tọ́rọ̀ náà fẹ́ ṣe bí ìṣesì yìí.
وبليلة
Ọ̀rọ̀ kò yí sí bẹ́ẹ̀ ni. Ó ní fi.
وبليلة الظلماء يفتقد البدر.
Ó ní inú òkùnkùn òru biribiri làá máa mọ ìyóṣùpá ọjọ́ 14. Kò ní ní fáàlù lọ́sàn-án báyìí.
Bọ́ọ̀ bá lápò.
Kò yí sí láti máléjì àwọn ẹ̀dọ́ Ọlọ́run o. Àwọn èèyàn kù síbẹ̀ pípọ̀ pípọ̀. Kódà bẹ́ẹ̀ bá
Gbóhùn lójú wìláyà.
Ẹ ẹ bá lẹ́nìkan wà ní Ọlọ́run, ẹnìkan àfọ́ Ọlọ́run. Ọjọ́ àfọ́ Ọlọ́run gan àti ìláyà náà ní kó ráwọn ẹ̀dọ́ Ọlọ́run.
Orí wọn má lè.
Èmọ̀kọ́ báwo ló ṣe bá bọ́lọ́run máléjì àwọn ẹ̀dá rẹ̀? Torí tó bá já pé nǹkan mí ń bẹ tó ju management lọ ni. Ibẹ̀ lànà bí ó ti gba màkàmá. Ọ̀gá màkàmá nẹ́bí náà sì ni pé bàdà sùlá Rahman rahim oní.
على خلق عظيم.
Ọlọ́run ní síbẹ̀ fẹ́ni tó bá fẹ́.
Yadakumullahu bi nasiri.
Á ní kẹ́mìrì ó gbáyìí.
Kókó èèyàn mọ́ra.
Á kó yàn mára. Á láfaradà. Yóò lágbọ̀ọ́yé. Ìyẹn oṣù kíkọ́ yọ̀dẹ̀.
Àbí bá ń kọ́.
Kẹ́gbẹ́ mọ́mú yọ̀dẹ̀ o. Àmọ́ Ọlọ́run fún wa darí ẹni tó gbé ní wọn lọ́wọ́ ó fún wa darí. Ẹ̀bí Ọlọ́run tá bẹ̀ kò sípò kan tẹ̀ ń wá mọ́. Ọ̀gá kò náà lẹ ti dé yìí.
Allah.
Lórí tí kò mí bá ń bẹ lẹ́yìn ìmáàmù ni lọ́lọ́run fún Anabi Ibrahim.
أبو بكلمات ما تمهن قال إني جاعلك للناس إماما. قال ومن ذريتي؟ قال لا ينال عهد الظالمين.
Kò sípò mí tó ga jù lọ.
Sèwù.
Ẹ ń gbọ́ gbàgbọ́ àdéhùn tó lọ́wọ́ sọ fún Ibrahim ìtòbi ọ̀rẹ́ ẹ̀ náà gbogbo sí ọ̀rẹ́ ìka mẹ́ta lọ́wọ́ àlọ́ ayé àwọn oníṣìí Ibrahim gba pọ́tímẹ́ǹtì.
جاعلك للناس إماما.
Kọ́ wa tó gbọ́.
Allah.
Tó o bá ti ṣiṣẹ́ lọ ní ọmọ kárì tó máa lọ́ọ̀dì o. Àwọn ò ní dáṣẹ́ sí ọkàn tí wọ́n sínú ìyá ni.
Allah.
Ọdún náà àwọn àrẹ bẹ̀rẹ̀ mi wọ́n ti bẹ̀rẹ̀. Nígbà wọ́n tó dé ìwọ́n máa tó bá ti ṣe lọ́nà ni wọ́n máa mú.
قال ومن ذريتي.
Ìjọ wọn ti ń fún lápọ̀tmẹ́ǹtì báyìí ó wà ní sòrí àti. Má tún ní tèmi ti fojú rí má jẹ́ àwọn ọmọ mi àtàwọn ọmọdé mi ó tún fojú rí má. Ọtọmátìkì ni kò sì máa mú tiwọn. Ọlọ́run náà wá fún lẹ́sìn pé kò bilẹ̀ débẹ̀.
قال لا ينال عهد الظالمين.
Ibrahima ìsọ̀yẹ̀ tí máa mú láyé kò dilẹ̀ débẹ̀. Láyà náà lọ áàdì sọ̀rọ̀ èyí bá jẹ́ alábòsí nínú wọn kò ní tọ́ sí.
الظالمين.
Tó máa wo Ibrahim di fatana rẹ̀. Ibrahim ní kò ní tọ́ sálábòsí. Àtọ́lọ̀ ní kọ́ lọ yẹ ilé ẹ̀wò ni. Wọ́n náà máa ṣe screening.
Ó gbé assignment.
Assignment Ọlọ́run gbé fún Ibrahim. Ibrahim kí ló lè máa lábòsí wọnú ìran àwọn tí ó mú wọnú ẹbí wọn. Ó wá wò pé àṣìfẹ́ obìnrin ni.
Àsìfẹ́ obìnrin.
Bí wọ́n bá ti fo obìnrin fẹ́ tó bá ti bíbí kú bì í, ilé wa dàrú.
Allah.
ربنا
Lẹ́ẹ̀kan náà ọwọ́ ń sọ opportunity jọ tó rọ̀ ó tún ṣẹlẹ̀ láàrin pẹ̀lú Ọlọ́run. Wọ́n fẹ́ padà kọ́kọ́ òun rẹ̀. Níjọ́ wa rọ opportunity mi wà náà bà ní.
هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Hayyakumullah.
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين.
Ọlọ́run Ọlọ́run àbíọ́ ni o fi.
Fi ta wá lọ́rẹ o.
من أزواجنا.
Gbogbo tá a máa fẹ́ nínú ara wa yìí, nínú ìdílé yìí. Èyí táwọn fẹ́ ni, èyí táwọn ọmọ wọn fẹ́ ni, èyí táwọn ọmọ wa tí wọ́n máa fẹ́ ni.
وذرياتنا قرة أعين.
Ah, tí wọ́n lẹ́ni tí ó tẹ̀lé ọ. Olùtutù ojú ni kò ṣe wọ́n, má ṣe wọ́n ní alábàgàǹgèrè tó fi wá bí ọmọ àlè sínú ìran wa yìí.
واجعلنا للمتقين إماما.
Gbogbo àwọn tí wọ́n bá wá láwọn jẹ́ mútẹ̀kí náà débi lẹ̀ yìí, àwọn ọmọ mi, àrọ́mọdọ́mọ mi, wọn gbogbo tó wọ jẹ́ láyé, kódà kọ́ ọmọ wo Ọlọ́run ọba yìí, ó tó lẹ́yìn mọ́ mọ́kà ni.
إماما. Allah.
Àbùkákùn.
Ó tó lẹ́yìn wọn ni. Wọn ò tún wá jẹ́ ìmáàmù lọ́nà ẹ̀sìn nìkan, gbogbo ayé wọ́sìpù wọn ni.
La ilaha illallah.
Tó ipò tí kò tó ga tó mọ́, ipò kan ọ̀gá tó mọ́, ètò òkúta máa tọrọ fún yín ní kíni? Ẹ̀mí gígùn.
Àmín.
Kẹ́ ẹ fi gbádùn ara yín jù báyìí lọ, kẹ́ ẹ fi gbádùn àyè yìí jù báyìí lọ.
Àmín.
Kọ́lọ́hún ó fi yanjú yín jù báyìí lọ, torí kò sí yanjú kan lọ́dọ̀ tó kọjá kọ́mọ yẹn ó yanjú. Kọ́lọ́hún bá ti ní bó bá ti yanjú yín, ó ti yanjú ẹ̀yin, ó yanjú ẹ̀ fáwọn tó bí yín. Tó bá ti yanjú tẹ́yìn náà bí fẹ́yìn náà bùkátà bíyà. Ọlọ́run mẹ́jà tètè máa yí báyìí. Ọba ṣe Adam rẹ̀ jẹ́ lọ́ọ̀ta, wọ́n ní tí wọ́n bá pè ọ́ nù kan tó jẹ́ àfa. Gbogbo olùtẹ̀dá bá dé láyé, inú wọn èèyàn tí bá wọ̀ ló làwọn tí máa rí sí fún ẹ̀.
Ayyadakumullah bi nasrihi.
Bí gómìnà bá ń bọ̀ wá bí ní gómìnà Èkó fẹ́ wá, gbogbo àyè bá lọ ní ìsinyìí, àyọjú náà ni. Àwọn tí ó rìsífù rẹ̀ ti wà.
Chairman.
Ẹ tí a máa local government, wọ́n pera wọn jọ ni, wọ́n fa náà, wọ́n fa àwọn mọ́mù náà lẹ́gbẹ̀ẹ́ kan. Bí president lóhùn bọ̀ wá, gómìnà ni ó rìsífù rẹ̀. Kò sí ẹni tí ó rìsífù àfáà nínú ìlú, ìmáàmù náà ni. Bá àfáà kan bá lọ ìlú kan, ìmáàmù ni. Lọ́jọ́ tí adábàdé lu kan, wọ́n wà ní ta ni ìmáàmù ìlú náà, sífù ìmáàmù ìlú náà. Òṣìṣẹ́ lọ ga ju ìmáàmù lọ nínú ìlú.
Allah.
Gbogbo tó wọ jẹ́ ọjọ́ lọ́lá ni o, ọba lọ ń jẹ́ ń bẹ̀ ni o, olówó lọ ń jẹ́ ń bẹ̀ ni o, onípò lọ ń jẹ́ ń bẹ̀ ni o. Ìjọba lọ́dọ̀ Ọlọ́run ọbì rẹ o lè kírun síra rẹ lára.
Allah.
Wọ́n lọ kú sífù ìmáàmù wa. Òun náà ló ṣe lọ́dọ̀ Ọlọ́run, èyí tó fi hàn pọ̀ ọ̀gá tó náà nù. Ọlọ́run tó fi yín síbẹ̀ fún ara Ọlọ́run ló fi yín síbẹ̀ o, má ti mú yín kó bẹ́ẹ̀. Ọlọ́run má ti mú yín kó bẹ́ẹ̀. Ọlọ́run má ti mú yín kó bẹ́ẹ̀. Ọlá àpọ́nlé Al-Qur'an tẹ́ ẹ máa ń ṣe gbogbo ìgbà, ọlá àpọ́nlé àwọn ẹni Ọlọ́run tẹ́ ẹ máa ń ṣe ní gbogbo ìgbà, ọlá àpọ́nlé àwọn àgbàlagbà tí wọ́n ṣe wálẹ̀ owó yìí tẹ̀ ń ṣe fún wa yá wa kọ́, àwọn bàbá tí wọ́n wà léwu lẹ̀ ń ṣe fún.
Ayyadakumullah.
Ọlọ́run kúsà wọlé abẹ́ mọ́kà ilá bùkù láéláé.
Àmín.
Bí ti yẹ yín bọ̀ látàárọ̀ yìí, ọlọ́jọ́ yẹ yín bẹ̀ dáadáa.
Àmín.
Ọlá nàbíyà Muhammad. Wọ́n ní tí a bá dami sórí,
Ilẹ̀ ní ń bọ̀. Ó sàn dé
yóò sàn dẹ́sẹ̀ náà ni. Wá bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín kárí gbogbo àwọn bàbá bàbá.
Sheikh Zikirullah Andu.
Orí ìsàjọ díẹ̀.
Hafizahumullah wa Sheikh Al-Imam Zikirullah Andu.
Bismillah. Lọ́wọ́ máa pé wọ́n pọ̀ o.
Bẹ́ẹ̀.
Bọ́ bá ẹgbẹ́ lé ìtọ́lọ́hún bí ojú ọ̀gbẹ́lẹ̀ àìkẹ́ á máa pé kúlù nẹ́sì ní abá bá tó dá.
وندعو كل أناس بإمامهم.
Wọ́n pọ̀ fa.
Ah.
Àmọ́ tó àwọn dìbí dìbí wọ́n máa ní dìfísà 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 bọ́.
Hayyakumullah.
Ọyọ wa kà. Ọba délé àwọn yóò wá ká ní gbogbo yòókù.
Sheikh Al-Imam Zikirullah, Imamu Ìgbogbo Báyékù, Sheikh Chief Imamu Ìgbogbo Báyékù, Sheikh Al-Imam Marufuddin Mustapha, Sheikh Chief Imamu Imata, Sheikh Al-Imam Suleiman Akinjobi, Chief Imamu Ìjẹ̀dẹ̀, Sheikh Al-Imam Mustapha Musafa Arídẹ́gbẹ́ Kòsọ́kọ́, Chief Imamu Ìkòròdú West, Sheikh Al-Imam Musa Ọlákúnlé Ẹni Ìjà Ọba, Chief Imam of Ìkòròdú North.
Ayára gbogbo ọ̀fẹ́sẹ̀.
Division márààrún náà nù mẹ́fà ibẹ̀ lọ́wọ́ kó gbogbo yòókù sí. Ọlọ́run mọ́sàwọlá nàbí wa Muhammad.
Àmín. Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀yin àgbàlagbà yìí, Ọlọ́run mọ́kànjú pa yín fa.
Àmín.
Ọlọ́run mọ́kànjú pa yín o.
Àmín.
Ìjẹ́kẹ̀ pẹ́ fún wa.
Àmín.
Bàbá wa ní gbogbo sọ̀rọ̀ kan bẹ̀ òní ìsìn. Wọ́n ń lẹ́nu ọ̀gá wa. Ẹ̀mí ìgbà fún kan jù yín lọ. Ẹ̀mí ìgbà fún kan jù yín lọ.
Ẹnu ọ̀gá wa.
Ẹnu ojújẹ lọ Ọlọ́run náà jù báwọn náà lọ. Ṣé ẹ rí kéwú tá à ń ké ní ìsìn ní kó bá wa o.
Adamallahu hayata.
Ìmọ̀ ti pọ̀.
Ń ṣàkóbá fún wa.
Lílo wa kiri. Àwọn bàbá jọ̀hún yóò kéwú pípọ̀. Àmọ́ wọ́n lò ó, wọ́n sì dèèyàn.
Allahu akbar.
Wọ́n dẹni Ọlọ́run tó ní wọ́n lo kéwú. Àwa ń ké ní àdó. Kò jẹ́ ká dà bí wọn. Bàbá yìí ti lé 90. 195. Wọ́n náà ti lò máa ń mẹ́ta. Wọ́n wá sọ̀rọ̀ wọn mọ̀ kó mo fetí kọ̀. Wọ́n ní lẹ́nu ọ̀gá wa. Ìmáàmù ò sì gbọ́.
Adélọ́wọ̀ gbọ́ o, wàláì wọ̀ gbọ́.
Ìgbà fún wo lójú yìí ń lọ.
La ilaha illallah.
Ìgbà fún wo ó gbà pé ìyá Ọlọ́run gbé nǹkan ṣiṣẹ́. Ibẹ̀ náà gbogbo àyí àjọgbé sí òun nìkọ́kọ́, gbogbo àyí náà ní gà wá. Gbogbo iye yín tẹ́ dúó tẹ́ dúó tẹ́ sọ̀pọ́tì bàbá ìmáàmù. Tọ́lọ̀ wá tún tara rẹ̀ nàró àwọn ìmáàmù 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 ìmáàmù. Àfi àánú Ọlọ́run bẹ́ẹ̀ lọ́hùn. Kò síbi ọmọ wá prógáàmù yín báyìí tí mi dùn.
Ayyadakumullah.
Torí tí ó sọnù láyé tààrí làǹbá mi.
Abqakumullah.
Ìtìhad ìtí Islam gẹ́gẹ́ ń pè wá lọ sí ìyẹn wádàwádà yìí náà nígbà lọ òun láàárín má lè dínú Islam ní fún wa pírọ́blẹ́mù kásọ̀ kan kásọ̀ kan kásọ̀ kan kásọ̀ kan. Ọlọ́run tí ó fa àánú ẹ̀ kó yín jọ, àánú ẹ̀ lè kó yín jọ, Ọlọ́run má fi bínú ẹ̀ tú yín ká o. Ọlọ́run má fi bínú ẹ̀ tú yín ká o. Gbogbo orin tọ́lọ̀ ń ṣe fún kálukú lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, Ọlọ́run má borí náà jẹ́. Àyè tọ́lọ́run fẹ́ nìkọ̀ọ̀kan wá sí mi, Ọlọ́run má tètè mú wa kó ń bẹ́ẹ̀. Ọlọ́dàkùn má tètè mú wa kó ń bẹ́ẹ̀. Ọlọ́dàkùn má tètè mú wa kó ń bẹ́ẹ̀. Ọlọ́dàbí wa Muhammad. Gbogbo yín tẹ wá sọpọ́tì bàbá ìmáàmù, tẹ gbà fọlọ́run lára bàbá ìmáàmù, Ọlọ́run wọlé àná Ọlọ́run yóò san kálukú ní lẹ́sàn lára ọmọ.
Àmín.
Gbogbo àwọn ọmọ tí yín náà, Ọlọ́run wọn yẹ ni tí ó tẹ̀lé wọn, tí ó sọpọ́tì wọn.
Àmín.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ o. Ọlá nàbí wa Muhammad. Mo kí gbogbo àpapọ̀ lẹ́sọ̀lẹ̀ ummati wal ulama Ìkòròdú Division. Ọlọ́run odò tiwa kò sí ní sẹ́lẹ̀ láti máa.
Àmín.
Kò ní sẹ́lẹ̀ iná léyìí tí bàbá ó fi dágbére fáyé. Ipò kan tó kù ní Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀, yóò ní àkùkù ní ṣe bẹ́ẹ̀, yóò bá yín tí jìnnà sí i báyìí lọ pẹ̀lú àlàáfíà ọ̀nàrà tán. Ọlọ́run nàbí wa Muhammad. Ọlọ́run nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlá títóbi Ọlọ́run, ọlá jẹ́ kan rẹ̀.
Àmín.
Ìmáàmù wa lè sí kọ́má sí jàmá. Gbogbo àwọn táwa wá jẹ́ jàmá wọn pátápátá. Gbogbo jàmá àwọn bàbá yìí pátápátá tí ń bẹ ń bí ni àtẹ̀yí tí ò sí bí ni. Ọlọ́run ó gbàdúrà gbogbo wa o.
Àmín.
Gbogbo lẹ́gbẹ́ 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 kọ̀ọ̀kan, Ọlọ́run ọba yóò dúró tì wá o.
Àmín.
Gbogbo tí ń jẹ́ ìmáàmù ráàtì bí náà, Ọlọ́run ó mójútó gbogbo wa.
Àmín.
Ọlọ́run Nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlá àwọn àfa.
Àmín.
Ọlá àwọn àfa. Ọlá á mú àdúrà wa tẹ́lẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ọmọ ẹgbẹ́ akẹ́kẹ́ máa tẹ̀lé yìí. Ọlọ́run jẹ́ inú dé pẹ̀lú ọmọ kí.
Àmín.
Láyé ọlá nàbí. Bàbá wa Sheikh Fadilat Al-Marhum Sheikh Mustapha Soglo.
Radiyallahu ta'ala
Nínú àwọn ọmọ wọn ti ka nǹkan bí ní bá ti ń ka èyí ó ti máa rántí bàbá Soglo. Ọlọ́mọsá yọ́nú sí wọn.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run. Ọlá àjẹkàn rẹ̀, àlùbáríkà ọlá àwọn àfa. Àlùbáríkà ọlá àwọn àfa. Àlùbáríkà ọlá àwọn àfa. Gbogbo tí ń jẹ́ bàkàsí yìí, mo ti rí Ìmáàmù Abdulrasheed ń bẹ.
Ọlọ́mọsà mójútó gbogbo yín. Àwọn àgbà kí mi náà bóyá Ọlọ́run ó dúró tì í.
Àmín.
Ọlọ́run màmá gbogbo tí wọ́n jẹ́ jàmá Islam ní Kòròdú yìí. Tọ́pá náà ní kó wa jọ inú náà ni bàbá wa Sọmọdání náà wà, Ìmáàmù Sọmọdání.
أدام الله حياته وحفظه الله.
Ọlọ́run Muhammad. Àlífà Suleiman Ọbádínà, ọlọ́mọsà mójútó.
Àmín.
Mo ti fẹ́ ní kọ̀ọ̀kan wa, lọ́kùnrin wa, lóbìnrin wa. Salamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
وعليكم السلام ورحمة الله وبركاته.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير